Ọmọ ìyá mi, Ìkòyí ẹ̀ṣọ́ yín tún dé o, ọmọ adìlẹ́ẹ̀dógún. So eléyìí ni àṣírí owó tá a máa fi ń rí 200,000 cash. Sádà kó wá lẹ́ẹ̀mejì, abẹ́ẹ̀kan tàbẹ́ẹ̀mẹ́rin ní 50-50. So eegun orí ẹṣin rèé, ó ní ń pàkọ́ rẹ̀ yìí. Eegun orí ẹṣin yẹn náà ní òun ní lẹ́nu rẹ̀ yìí. Tá a bá ti wá ṣe báyìí, a wá fi 1,000 tuntun wé e.
Ṣé ẹ rí i pé ibi téèyàn méjì wà leléyìí, níbi èèyàn méjì wà ńlá wà á kọ sí òkè, á kẹ́yìn rẹ̀, á fi wé e. Ẹ rí báyìí, ẹ rí nǹkan báyìí. Ẹ rí i pé rẹ́gí ló ṣe. A wá ṣẹ̀ṣẹ̀ gbé sí inú aṣọ funfun báyìí. A wá wé, á wé, á wé, á bá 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 wé. Á mú á bá wé lówù dúdú àtòwú funfun, òwú dúdú àtòwú funfun. Ẹ̀yin tẹ́ ẹ ní á ní YouTube channel mi, mo fọba tó lẹ̀mí mi búra, iṣẹ́ tó kọ̀ǹfàmù dáadáa ni. Iṣẹ́ owó ni orí ọká tó láṣẹ lẹ́nu tá a ti fi eegun orí ẹṣin bọ̀ ní ẹnu àti ní pàkọ́. Eegun orí ẹṣin ní o, eegun orí ẹṣin ní o, tá a ti fi sí báyìí, tá a ti wé e. Òwú dúdú àtòwú funfun èyí jára wọn níyàn, wọ́n jà mí níyàn tí ń fi rówó tèmi 200,000 ní kó pé pérépéré pé tí ò láǹ jataari kò pé òun ṣẹlẹ̀.
Ẹ rí, ẹ bá ti wé báyìí, ẹ bá ti wé báyìí, á gbé sínú agbada, á jó. Tá a bá ti jó tán pẹ̀lú dídí atari ẹyọ kan, ẹ jẹ́ ká lọ̀ kó kúnná dáadáa, ká wá dà sínú ṣìnáàpù. Ìdí gbọ́dọ̀ kanlẹ̀ mọ́ o. Ẹ jẹ́ á máa jí mú láàárọ̀ láì tí ì sọ̀rọ̀ sẹ́nì kankan. Ṣìnáàpù yẹn tá a bá ti ń mì báyìí, á máa ṣàdúrà owó sí i, á máa ṣàdúrà owó sí i, á máa ṣàdúrà owó sí i. Kódà ọmọ yahoo lè lò, ẹ ṣe fún ọmọ yahoo, kọ̀ǹfàmù ni. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló ń dáríjọ pa kókó fẹ́sìn. Wọn ò dáríjọ mú owó yín wá tí ó pé tí ò ní dín kankan. Ṣìnáàpù àmọ́ mú gàsí kọ̀ọ̀kan láàárọ̀ láàárọ̀ láì tí ì sọ̀rọ̀ sẹ́nì kankan. Ẹ̀yin tèmi, kò yẹ ẹ̀sọ́ yín náà ni. Ẹ lọ dán wò, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bá. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ṣe bá o.